Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àdìsá mọ́tàsáláwà ọ̀rọ̀ lọ́ba dẹ́mi. Adé aládé kó lọ́bà láláàfin. Akọni ilẹ̀ Oòduà àti lẹ́tọ̀kọ́. Ẹjẹ́ sílẹ̀ fún wa oríṣiríṣi. Ìṣẹ̀lẹ̀ ìsìnkú ní olórí wa. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Àdìsá. Wọ́n fẹ́ lò pẹ̀lú wọn bí. Ayélujára wọn láti rí pé àdúgbò àṣà. Gbogbo ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ náà mọ̀ pé irú ẹ̀ṣọ́ bí lédè sí.
Ẹ ṣé, mo dúpẹ́. Akọ́bẹ̀rẹ̀ àgbèwà o. Ọlọ́pàá aṣẹ́gun, àdúgbò ọlọ́pàá aṣẹ́gun, aṣẹ́gun Fúlàní. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ ìlú Gẹ̀gẹ̀ pátápátá. Ẹ̀kọ́ mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ìlú. Torí pé dúró tì mí. Ó ti ẹ̀fún ẹ̀pẹ́ dúró tì mí, ẹ wà pẹ̀lú mi. Ọlọ́run sì wà pẹ̀lú Ọlọ́run nípa iná ẹ̀ lẹ́yìn. Mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa. Ọlọ́run bá forí jì kábíyèsí àná. Ṣùgbọ́n mo fi ń dá yín lójú pé nílùú Gẹ̀gẹ̀ lénìí, ọba tá a ní ń bè lọ́wọ́lọ́wọ́ yìí, ọba tó kájú ẹ̀ ní o. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mo wá kí ẹjọ́, mo kí kábíyèsí bá wa Aláàfin ikú bàbá yìí, aláṣẹ ìkejì òrìṣà. Ẹ bá ṣe kábíyèsí o. Lórí bẹ́ẹ̀, mo wá kí bàbá mi Francis Alao Olúgbọ́n ti ilé gbọ́. Ẹ bá ń ṣe kábíyèsí kọ́ nílẹ̀. Àtìgbà tí a ti ń ja ogun Fúlàní Sẹ́ríkì ìlú yìí ni bàbá ti dúró tì mí. Bàbá ò tiẹ̀ rí mi rí tó fi ń gbìjà wa pé ọmọ kan dìde, ó ń gbìjà ọmọ ọ̀rẹ́ rẹ̀. Ẹ̀yin Fúlàní wèrè Buhari kan tí Ọlọ́run ò ní fèrè fún yín, àtẹ̀yìn tẹ̀ ń dá owó bá láàmú.
Àṣẹ.
Ẹ wá ń dà á láàmú. Ní gbogbo wa ní òlè sùn kákọ́ ní síbi kan náà. Ọmọ wa Sunday, bàbá wa Olúgbọ́n sọ bẹ́ẹ̀, bàbá sì dúró tì mí. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Olúgbọ́n dáadáa.
Kábíyèsí.
Lórí bẹ́ẹ̀, a kí bàbá wa Ọọ̀ni, olórí aládé gbogbo. Ẹsẹ̀ kábíyèsí o. Wọ́n wá fi ipò bàbá wa Ọọ̀ni Mo fi kó bàbá wa ní, mo fi kí gbogbo ọba ní ilẹ̀ Yorùbá pátápátá. Lẹ́yìn náà, mo wá kí bàbá wa Olú of Igbóọrà, ẹ ṣe kábíyèsí. Mo kí ilé fún àkókò àdúgbò gómìnà Ṣèyí Mákindé, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti yan ọba tí wọ́n kájú ẹ̀ lérúwà fún wa. Bàbá ò ṣe, gómìnà ò ṣe, kò ṣe kankan. Ó mú ẹni tó kájú ẹ̀, ó fi fún wa lérúwà. Ọpẹ́ àbí ọ̀pọ̀ pé Ọlọ́run jẹ́ kí ẹ̀mí gómìnà wa gùn. Ọlọ́run bá dá ẹnjìnà Ṣèyí Mákindé sí àti gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, ojú ò ní tì wọ́n láéláé. Ọlọ́run ò ní jẹ́ ká ẹ parẹ́. Inú mi dùn, ayọ̀ mi kún gan lénìí. Ara mi yá. Kódà gan tí ìbá ṣe pé wọ́n sọ pé kàkà ni ǹbá ní bo ní Fúlàní kúkú sí Ìbàràpá ká wọ ọbẹ̀ lọ fẹ́ ń sìn.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó tó bẹ́ẹ̀ bí ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ní parẹ́, ẹ ní parẹ́ o, ìlú yóò ní bàjẹ́, mo dúpẹ́ o. Mo ní kí ẹjọ́, mo ní kí n wá ṣe ẹkú ilé sí ẹ̀yin bàbá mi àtẹ̀yin brọ́dà mi àtẹ̀yin àbúrò mi. Wọ́n ní kí n béèrè pé ṣé kò sí ìyọnu kankan mọ́ pé lára?
Pẹ̀lú ògo Ọlọ́run, kò sí kankan mọ́, kò sí kankan mọ́.
Kò tí ẹ̀ lè sí ìyọnu, kò lè sí ìyọnu. Yorùbá ní pírẹsidẹ́ǹtì, kò lè sí ìyọnu. Yorùbá ló wà ńbẹ̀ lónìí. Kí ni mo sọ fún yín yẹn?
Yorùbá wa ló wà ńbẹ̀.
Bàbá Bọ́lá Tinubu ní bẹ́ńbẹ̀. Òun ni ò ní lajú ẹlẹ́kọ̀ọ́ máa pa Yorùbá, kò ní gbà. Ẹ ṣé. Ìlú Ìgbòho náà ní bàjẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ ní bàjẹ́. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Mo dúpẹ́ lórí ọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. So ẹjọ́ ẹjọ́. Gbogbo security ilẹ̀ Yorùbá kò ní jẹ́ Ìgàngàn nìkan. Gbogbo ẹ̀ làwọn bàbá wa àti àwọn tó jẹ́ gómìnà wa ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo gómìnà ilẹ̀ Yorùbá wọ́n ti ń ṣèpàdé. Wọ́n ti bá president wa náà sọ̀rọ̀. Bàbá dáadáa president, àwọn náà nífẹ̀ẹ́ Yorùbá. Wọn ò ní fẹ́ kí nǹkan kan ṣe wá, Ọlọ́run ò ní jẹ́ nǹkan kan ṣàwọn náà. So irú eléyìí tó ṣẹlẹ̀ ní Kwara yẹn, àwọn ò fẹ́ ní gbogbo agbègbè tí wá ń bí. Wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀. Wọn ò tiẹ̀, Fúlàní ò tó bẹ́ẹ̀. Ọlọ́run ní jẹ́ bàjẹ́, mo dúpẹ́ o, ẹ ṣé gan. Thank you.
Ẹ ṣeun, ẹ jẹ́ ká fi ojú ọ̀nà sílẹ̀ fún olóyè Máyàsọ́lá. Gbogbo ọ̀sà. Ẹni ẹ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ ká ṣe sùúrù. Àtọ́mọ̀rẹ́. Àtọ́mọ̀rẹ́. Ọjọ́ tí.
Jáde padà, jáde padà, jáde padà. Jáde padà, jáde padà. Jáde padà, jáde padà. Díẹ̀ díẹ̀.
Bámi tọ́jú bàbá Mẹ́sì, àyànfẹ́ ló ní tèmi. Dákú, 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 dákú. Ìgbàgbọ́ rẹ̀ wọ́n ti bá agbára dá olórí mọ́lẹ́kẹ́.
Olóyè bàbá láàrin ìṣẹ́jú kan.